Àwọn Afẹ́nifẹ́re, àwọn àgbààgbà Afẹ́nifẹ́re tí ó jẹ́ pé àwọn olóṣèlú tí wọ́n ti tó ti dàpọ̀ mọ́, tí wọ́n ti ń gọ sí abẹ́ wọn. Ẹni tó fẹ́ gọ sábẹ́ èèyàn, ó di dandan kó máa tọ́jú ẹni yẹn. Tó bá sì ti ń di ogun pé à ń lọ nípa bẹ́, à ń lọ fún wọn ní nǹkan wípé kí wọ́n lè ṣe tiwa. Ọ̀rọ̀ òṣèlú dẹ̀ ni, ẹni tí kò bá gbọ́nú gbọ́n lẹ́yìn kò lè bá olóṣèlú ṣe kó ṣe àṣeyọrí o. Irú ẹgbẹ́ yẹn bó ṣe wà yẹn, gbogbo àwọn tó jẹ́ àgbààgbà ń bẹ̀ tó jẹ́ adarí, kò yẹ kán fi ààyè lẹ̀ fún ẹ̀bùn bí tí òun kó kéré mọ́ látọ̀dọ̀ olóṣèlú, nítorí olóṣèlú máa lò ó láti lè fi wá nǹkan tí wọ́n á fi rí fi campaign. Ọ̀rọ̀ yẹn náà ló fa tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re tó fi di nǹkan tí àpọ́nlé yẹn kúrò ńbẹ̀ láti gbà náà di àkókò tí a sọ yìí. Ìgbésẹ̀ tí wọ́n gbé ńgbà yẹn ló fà á tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re tó fi di pé àwọn èèyàn kàn wò pé ẹ̀ẹ́n a jẹ́ pé owó lẹ̀ tiẹ̀ ń lọ gbà lọ́dọ̀ àwọn olóṣèlú tó ẹ kàn jókòó síbẹ̀ yẹn ní ẹ̀ ń ṣe ti Oòduà, ẹlẹ́yìn wá ìgbélárugẹ ìdàgbàsókè ọmọ Yorùbá, a jẹ́ pé owó lẹ̀ ń lọ fi gbà lọ́dọ̀ àwọn olóṣèlú wọ̀nyí.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Tó mo mọ̀ tó kí yín bí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú olóyè Yunus Odùṣínà ní dédé àsìkò yìí. Mo kí ń sà.
Tó a kú ojúmọ́.
Ẹ ṣeun.
Àsìkò ìpalẹ̀mọ́ ọdún Iléyá, á bá wa láyọ̀ àti àlàáfíà.
Àmín, àmín. Tó nígboro lónìí, tá a bá ń sọ̀rọ̀ nípa ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ẹgbẹ́ kan gbòógì táwọn èèyàn mọ̀ ní nílẹ̀ Yorùbá, tí wọ́n sì ní pẹ̀lú bórúkọ ẹ̀ gan ṣe dún, Afẹ́nifẹ́re, ó jẹ́ ẹgbẹ́ tó fẹ́ tó gbọ́dọ̀ fẹ́ èèyàn fún re. Ṣùgbọ́n lásìkò yìí àwọn èèyàn ò tiẹ̀ fẹ́ gbọ́ Afẹ́nifẹ́re mọ́. Wọ́n ní Afẹ́nifẹ́re kọ́, wọ́n tiẹ̀ tó ń fún lóríṣiríṣi orúkọ míì. Níbi ọ̀rọ̀ wá dé dúró yìí, kí ló ń ṣẹlẹ̀ gan?
Tó mo kí iléeṣẹ́ Bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́.
Ẹ ṣeun.
Ẹ kú kó lè dá eléyìí tí ẹ̀ ń bá kiri.
Ẹ ṣeun.
Agbára lọ́wọ́ Elédùmarè. Ní àkókò tí gbogbo ìlú tó bá tòrò tó dùn, àní fi yín ṣàwátì.
Àmín.
Wọn ní fẹ́ni kankan nínú wa náà ṣàwátì.
Àmín.
Iléeṣẹ́ yín á máa gbòòrò sí.
Àmín.
Agbára lọ́wọ́ Elédùmarè.
Àmín.
Ẹ ní relẹ̀ láéláé.
Àmín.
A dẹ̀ kí gbogbo àwọn olólùfẹ́ Bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́ náà wípé tó ìfẹ́ tí wọ́n ní sí ìkànnì Bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́, Olódùmarè á nífẹ̀ẹ́ wọn jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Gbogbo ìjàmbá àbí aburú ó kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sí ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ, Afẹ́nifẹ́re ní ìpìlẹ̀ erédìí tí àwọn àgbààgbà Yorùbá kan nígbà yẹn tí wọ́n fi wò wípé ká tiẹ̀ ní àkójọpọ̀ kan Tí wọ́n sọ ní Afẹ́nifẹ́re tí ó fi wà náà ni pé láti lè máa rí sí ètò ìgbélárugẹ ilẹ̀ Oòduà náà ní nígbà náà. Ṣé mọ̀, tí àgbàlagbà bá lọ so ìgbàdo mọ́dì, á di aláwàdà ẹ̀dìyẹ.
Adáláwàdà díẹ̀.
So ìgbà tí ọ̀rọ̀ yìí ti fẹ́ yẹngẹ náà ni ìgbà tó ti di pé àwọn Afẹ́nifẹ́re, àwọn àgbààgbà Afẹ́nifẹ́re tí ó jẹ́ pé àwọn olóṣèlú tí wọ́n ti tó ti dàpọ̀ mọ́, tí wọ́n ti ń gọ sí abẹ́ wọn, tí wọ́n ti ń wò wípé àwọn gómìnà ilẹ̀ wa níbí, tí wọ́n ti ń wò wípé wọ́n rí bí ẹgbẹ́ yẹn ṣe ní kìmí tó ní apá ọ̀dọ̀ wa níbí pé tí a bá gọ sí abẹ́ wọn, a lè má fẹ́ rọ́wọ́ mú. So ìgbà yẹn ni ọ̀rọ̀ yẹn ló ti ń yẹn gẹ. Ṣé mọ̀, ẹni tó fẹ́ gọ sábẹ́ èèyàn, ó di dandan kó máa tọ́jú ẹni yẹn. Tó bá sì ti ń di ogun pé à ń lọ nípa bẹ́, à ń lọ fún wọn ní nǹkan wípé kí wọ́n lè ṣe tiwa. Ọ̀rọ̀ òṣèlú dẹ̀ ni, ẹni tí kò bá gbọ́nú gbọ́n lẹ́yìn kò lè bá olóṣèlú ṣe kó ṣe àṣeyọrí o. Lákọ̀ọ́kọ́, irú ẹgbẹ́ yẹn bó ṣe wà yẹn, gbogbo àwọn tó jẹ́ àgbààgbà ń bẹ̀ tó jẹ́ adarí, kò yẹ kán fi ààyè lẹ̀ fún ẹ̀bùn bí tí òun kó kéré mọ́ látọ̀dọ̀ olóṣèlú, nítorí olóṣèlú máa lò ó láti lè fi wá nǹkan tí wọ́n á fi rí fi campaign. So nígbà tó ọ̀rọ̀ ti wá rí bẹ́ẹ̀ ní around 1999 or so ní ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ sí yẹn gan ní àti ìpínlẹ̀ Èkó látọ̀dọ̀ bàbá wa ààrẹ wa nísìn àti àwọn àgbààgbà Afẹ́nifẹ́re kan nígbà náà, because àwọn àtẹ̀jáde kan jáde ńgbà yẹn tó jẹ́ pé tá a bá wò ó, tá a bá fojú inú wò ó, tá a fòye gbé, a rí wípé inú àwọn ká sọ̀rọ̀ síta láti ọ̀dọ̀ gómìnà ìgbà náà, ìyẹn bàbá wa ààrẹ nísìn, àti àwọn adarí irú bàbá wa Adébánjọ, ó dàpọ̀ àwọn Ọ̀rọ̀ kan jáde, ó ṣẹlẹ̀ ní àkókò náà ní àárín wọn.
Táyọ̀ Adébánjọ. Ṣé lè tán sọ pé wọ́n ń gbowó lọ́wọ́
Á dà fún yín o, á dà fún yín. So ọ̀rọ̀ yẹn náà ló fa tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re tó fi di nǹkan tí àpọ́nlé yẹn kúrò ńbẹ̀ látìgbà náà di àkókò tí a sọ yìí, nítorí àwọn olóṣèlú wọ́n lo ọ̀rọ̀ yẹn nígbà yẹn láti lè fi sọ agbára Afẹ́nifẹ́re di yẹpẹrẹ. Wọ́n dẹ̀ rí i ṣe, pàápàá jùlọ bàbá wa tí wọ́n wà lórí àlééfà ní ìsìn gẹ́gẹ́ bí ààrẹ wa ní orílẹ̀-èdè yìí, wọ́n rí nǹkan yẹn ṣe ńgbà náà, because àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé ńgbà yẹn ló fà á tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re tó fi di pé àwọn èèyàn kàn wò pé ẹ̀hẹ́n, a jẹ́ pé owó lẹ̀ tiẹ̀ ń lọ gbà lọ́dọ̀ àwọn olóṣèlú, tó ẹ kàn jókòó síbẹ̀ yẹn ní ẹ̀ ń ṣe ti Oòduà, ẹlẹ́yìn wá ìgbélárugẹ ìdàgbàsókè ọmọ Yorùbá, a jẹ́ pé owó lẹ̀ ń lọ fi gbà lọ́dọ̀ àwọn olóṣèlú wọ̀nyí. Ó tán, ní tó da gbogbo ẹ̀rú nìyẹn ní àtìgbà náà.
Ó dà ẹ, pẹ̀lú ọ̀rọ̀ Afẹ́nifẹ́re, nígbà tó yá ó di pé ó pín yẹlẹyẹlẹ láàrin ara wọn gan, èdè wọn ò yédè mọ́. Ta ni ká bú, ta ni ká yìn mọ́?
Ẹ ṣe rí, kò lè, èdè ò lè yédè. Ìdí tí èdè ò fi lè yédè náà ni ọ̀rọ̀ ohun tá a fẹ́ jẹ.
Ok, ṣé n tẹ́ ń gbìyànjú àti sọ ni pé àwọn kan fẹ́ wọ́n wá ń tán máa jẹ́, àwọn kan lóòótọ́ àbí?
Á dáa fún yín o. Ohun tá a fẹ́ jẹ tí ó máa ń jẹ́ kí ó ba nǹkan téèyàn fẹ́ jẹ́, tó máa ń fẹ́ bà jẹ́ náà ló da ọ̀rọ̀ yẹn ló fi di bó ṣe dà ní ìsìn. Pẹ̀lú ìtẹríba tó pọ̀ fún àwọn, nítorí gbogbo ọmọ tó bá jẹ́, ẹni tó bá jẹ́ ọmọ Yorùbá gidi kò gbọ́dọ̀.
rí àgbà fín, kò gbọ́dọ̀ sọ pé ẹnu àgbà ń rùn. Ẹnu ọmọ ò gba ìyá pàdé mọ́ rárá, nítorí ipò àgbà yẹn náà làwa náà ti ń dé yìí. Àwa gbọ́dọ̀ sọ pé ká máa lọ yọ àwọn àléébù kan, ká máa bu ẹnu àtẹ́ lu àwọn àgbà tí wọ́n wà. Bí wọ́n bá tiẹ̀ ṣe nǹkan kan tó bá kù díẹ̀ kí àtò, ọgbọ́n náà ni àrọ̀rà fi sọ, nítorí kò sí bó ti wù kó rí, bàbá tí ń sọ̀rọ̀, òye wọn yẹn á ti yé o pé à ibi báyìí ni ọmọ yìí ń sọ̀rọ̀ lọ, wọ́n á lè ṣe àtúnṣe níbẹ̀. Ṣe rí àwọn ohun téèyàn fẹ́ jẹ nígbà míì, ó lè máa ń ba nǹkan téèyàn fẹ́ jẹ́, ó máa ń bà á jẹ́. So tó bá dẹ̀ di pé àkójọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn bẹ́ẹ̀, ibẹ̀ lẹ ti máa rí àwọn kan tí wọ́n á wò wípé ah, nǹkan yìí ò tọ́. Àwọn kan dẹ̀ ti wà tó jẹ́ pé nígbò jẹ́ pé wọ́n rely lórí nìyẹn, àwọn á sì pé ah, káwọn sì continue. Wọ́n lè fi ojú ayé máa ṣe é bí ẹni pé wọ́n ṣe nǹkan yẹn o, àmọ́ nípa bẹ́ẹ̀ wọ́n á máa ṣe, kò sí béèyàn ṣe ń yọ́ só táà ní yọ́ gbọ́.
Gbọ́.
Tó nǹkan yẹn ló máa ń fa ìyapa. Àwọn rò pé bẹ́ẹ̀ bá ti sọ pé kànrẹ́kẹ́ wá ba orúkọ tèmi jẹ́ o, màá kúkú yàgò fún yín. Á di pé kí olóhùn máa yọ ohùn, á di pé kóníkálukú kó máa wí pé ìkọ́ lọ́mú lọ́mú ìyá ìgbé láti lè wá àtúnṣe. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn sì ni ẹ mọ̀, orúkọ kan ṣo, kí orúkọ yẹn má bàjẹ́ ni. Tí ó bá ti lè ní àbàwọ́n kékeré báyìí, bó ti nǹkan ẹ sọ pé ẹ fẹ́ gbé, ẹ fẹ́ tún ṣe, ẹ fẹ́ ṣe gbá, ẹ fẹ́ ṣàwo, àbàwọ́n yẹn náà ni wọ́n sì máa fẹ́ fi wò ó pé wọ́n kàn ń wọ́gbọ́n náà ni bí wọ́n ṣe ṣe nígbà kan rí tí wọ́n fi fọgbọ́n ṣe bí ẹni pé àwọn ń ṣe tiwa tí wọ́n so ó máa ń fẹ́ nira díẹ̀ láti pé èèyàn fẹ́ tún ṣe.
Pé èrìgì tí yóò bì lára.
Bẹ́ẹ̀ ni, ó máa ń fẹ́ nira díẹ̀. So that's why tó jẹ́ pé pípín yẹlẹyẹlẹ náà, bó ṣe wá pín yẹlẹyẹlẹ náà, pẹ̀lú ju gbogbo ẹ̀ náà lọ, àti tètè mú àbàwọ́n yẹn kúrò ńbẹ̀, ó máa fẹ́ ṣe kíní díẹ̀. Bẹ̀tẹ̀ ó wá ń pín yẹlẹyẹlẹ, bó ṣe ń pín yẹlẹyẹlẹ yẹn, kò fi bẹ́ẹ̀ mú ọgbọ́n dání tó.
Ẹ sọ̀rọ̀ nípa àbàwọ́n wípé àti mú àbàwọ́n yẹn kúrò ó máa fẹ́ le díẹ̀. Mo rántí ní ọdún tó kọjá, nílé iṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ kan tí mò ń bá ṣiṣẹ́, mo ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú èèkàn kan nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí wọ́n jẹ́ ara àwọn bàbá nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò yẹn, kódà ó fẹ́ẹ́ mú wàhálà dání torí àwọn ìbéèrè kan tó jẹ jáde nínú ìfọ̀rọ̀wérọ̀ yẹn. Ṣùgbọ́n nǹkan tó wà ńbẹ̀ rèé, tá a bá ní ká wọnú ètò ìdìbò kan tí wọ́n ṣe kọjá, ṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí pọ̀n lẹ́yìn olóṣèlú. Ìkan pọ̀n lẹ́yìn Peter Obi, àwọn kan pọ̀n lẹ́yìn ìmí, àwọn kan wọ́n fẹ́ẹ̀ tó bí oríṣi mẹ́ta gan tán fẹ́ẹ̀ pọ̀n lẹ́yìn olóṣèlú. A sì orúkọ kan náà sì ni wọ́n ń jẹ́. A sì ń sọ wípé bóyá àwọn kan ń fẹ́ kó dáa, àwọn kan ń fẹ́ kó bàjẹ́. Ṣé ẹ rò bẹ́ẹ̀ bí?
Tó ṣe rí láàrin yẹn, ọ̀rọ̀ ńlá ni. Èmi dẹ̀ máa ń fẹ́ kí n má lè sọ òótọ́ ọ̀rọ̀ bí tí ń wù kó kéré mọ́. Ó máa ń wù mí kí n sọ. Ẹni tí n bá sọ fún, bó bá wù kó gbọ́ sódì, bó bá wù kó jókòó kó wò pé ìka àléébù tí ẹni yìí nà yìí, ṣe bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀kọ́? Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kó ṣàtúnṣe ni. Kì í ṣe pé èèyàn hate èèyàn ní pé lèèyàn ṣe ń nàka àléébù sí pé nǹkan tó ṣe yóò dáa. Kì í ṣe pé nítorí pé èèyàn kórìíra ènìyàn, nítorí pé èèyàn fẹ́ràn ẹni, èèyàn dẹ̀ fẹ́ ṣubú ẹ̀, èèyàn fẹ́ ṣubú fún un náà lèèyàn ṣe ń tọ́ka sí pé nǹkan tó ṣe ó kù díẹ̀ kí àtò. Ọmọ tí bàbá bá fẹ́ràn ni bàbá ń bá wí. Ṣe rọ́rọ̀ wọn bí ó ṣe dà lóòótọ́, àgbààgbà alẹ́ Yorùbá la pè wọ́n, àmọ́ àgbàlagbà kò gbọ́dọ̀ máa ṣe láńgbáláńgbá. Tó bá ti di ibi tí àgbàlagbà bá ti ń ṣe láńgbáláńgbá, problem ni. Ọmọ kékeré á sọ̀rọ̀ tí ò dáa, á sọ ọ́ sí àgbà. Àti pòwe yẹn ṣáájú pé tágbàlagbà bá ti lọ sùgbàdómọ́dì, yóò sọ̀rọ̀ ẹ̀ di aláwàdà ẹ̀dìyẹ. Ṣé rí ní orílẹ̀-èdè wa yìí tá a wà yìí, ọ̀rọ̀ olóṣèlú ó ti mú láyà wa ju bó ṣe yẹ lọ. So ẹni tó kẹ́ni tí kò bá ti faramọ́ Àwọn olóṣèlú, ó ti wò ó ti ẹni yẹn máa ń ka rẹ̀ wò ara rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ò jẹ́ nǹkan kan, because bó bá ti ní influence pẹ̀lú àwọn olóṣèlú wọ̀nyí, ó ti ní nǹkan gbogbo nìyẹn. Kò sí nǹkan tó ṣe tí ò rẹ́ni pè, wọ́n á dẹ̀ back ẹ̀ up nítorí pé wọ́n jẹ́ olóṣèlú. So ìdí nìyẹn tó fi wá jẹ́ pé téèyàn bá fẹ́ pé kóun free, àfi kéèyàn jẹ́ nìkan tó wà contented, tó kó ní ìtẹ́lọ́rùn pẹ̀lú nǹkan tí Ọlọ́run bá ṣe fún ibi tí Ọlọ́run bá tò mọ́, kó gbà pé ibi tí Ọlọ́run tò òun mọ́ nìyẹn, kó dẹ̀ wà ń bẹ̀. Ju gbogbo ẹ̀ náà lọ, ìtòhùn kó jẹ́, ó jẹ́ gómìnà ni, ó jẹ́ president ni, ó ní influence ni, ó mọ lágbájá ni, ó mọ tàmẹ̀dò ni, ọmọ là ń ṣẹ̀ràn ni, at the end of the day, nǹkan kan ṣo tó pa gbogbo wa pọ̀, ó sì máa mú ẹ kúrò ńbẹ̀, ikú. Kó wà ní problem tá a máa máa wá gba ara, tá a máa máa jẹ́ kí àwọn èèyàn máa lò wá tàbí kán máa bu ẹnu àtẹ́ lù wá nítorí nǹkan tá a mọ̀ pé yóò tán. So àwa ń lọ gọ sẹ́yìn olóṣèlú kiri, a sì ń sọ pé a fẹ́ tún à ń jà fún ìran kan. Ó wá jẹ́ pé ẹ̀yìn àwọn olóṣèlú là ń lọ gọ sí. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ gọ sẹ́yìn olóṣèlú tẹ̀ fẹ́ rí ìjà yẹn jà, tẹ̀ fẹ́ rẹ̀tọ́ yẹn gbà, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe.
Ìyẹn ni pé ẹni tí gbọ́n tẹ́gbẹ́ Afẹ́nifẹ́re ń ṣe yẹn, òfò ọjọ́ kejì ọjà ni.
Kò sí bẹ́ẹ̀ ṣe dá nísìn. Ẹnìkan gọ sẹ́yìn ẹgbẹ́ eléyìí, ẹnìkan gọ sẹ́yìn ẹgbẹ́ eléyìí, a sì mọ bí ẹgbẹ́ òṣèlú ṣe jẹ́ lórílẹ̀‐èdè tiwa, wípé bó o bá o pa, bó o bá o bù lẹ́sẹ̀ ni. Tó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú tiwa ní orílẹ̀‐èdè wa eléyìí táwọn practice ní pé bí tí ń kó rí ní gbogbo ọ̀nà, gbogbo nǹkan tí n bá, ìgbésẹ̀ tí n bá lè gbé ni mo máa gbé láti rí pé kí n dépò yìí. Tó bá ti ń dà bẹ́ẹ̀, a ti mọ̀ pé bẹ́ẹ̀ lórí lórílẹ̀‐èdè wa bá ṣe ń ṣe é nìyẹn. Torí tá a bá wo ọ̀rọ̀ bàbá Adébánjọ pẹ̀lú ààrẹ wa ní ìsìn nígbà tí mo sọ yẹn, bàbá Adébánjọ fèsì pé ṣe báwa náà la jẹ́ kó o di báyìí, O kúkú kójú òṣùwọ̀n ní ìbò tẹ́ á dì, ṣe báwa la pàṣẹ fún àwọn ẹ̀yin àkààbò wípé ìwọ ni kó wà ńbẹ̀, nǹkan báyìí la fẹ́.
Báyìí. Báyìí
Ẹ̀yin náà wo bọ́rọ̀ yẹn ṣe jẹ́. Ṣé wọ́n gbọ́rọ̀ tó kù díẹ̀ kí á tó ni òyìn kankan fún wa ní ó ń fún gbogbo àwa ọmọ orílẹ̀-èdè yìí tí a jẹ́ common man pé so a jẹ́ pé kì í ṣe ìbò wa láti ẹ̀ ní wọ́n ń kà tí wọ́n fi ń gbé ẹni tó bá fẹ́ wọlé kó wọlé. Ẹ̀yin náà wo orú ọ̀rọ̀ yẹn. Ṣé mo pọ̀rọ̀ yẹn ẹ̀yin lóhùn ẹ wo àtìgbà tí wọ́n ti sọ, òun náà ló sì ń já àwọn èèyàn yẹn lẹ́yìn.
Ẹ wá wo gbogbo àwọn ìgbà kan tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re máa jáde síta tí wọ́n á sọ̀rọ̀ nípa pé ọ̀rọ̀ ìran Yorùbá ló múmú lọ́kàn àwọn, bí ìran Yorùbá ṣe fẹ́ bọ́ lóko ẹrú ló wà lọ́kàn àwọn. Wọ́n á sọ débi pé nípa bí àwọn kan ṣe ń jiyàn gbé. Mo rántí ti Oǹdó nígbà náà, ọmọ bàbá Fásọ̀rántì. Mo rántí nípa ti ọ̀rọ̀ fífi ẹran jẹko tó wáyé káàkiri tó fi dé ìpínlẹ̀ Ọ̀yọ́ náà. Gbogbo àwọn nǹkan yẹn, ẹgbẹ́ Afẹ́nifẹ́re sọ̀rọ̀ ńgbà yẹn. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ sí pépà, ṣáà fẹ́ sọ pé àtìsàlẹ̀ ẹnu wọn ló ti wá?
Ǹjẹ́ ohun tí wọ́n sọ, ǹjẹ́ wọ́n ṣiṣẹ́ tọ̀nà? Ǹjẹ́ bẹ́ẹ̀ náà lórí náà? A sọ̀rọ̀ síta, ó yàtọ̀ sí pé nǹkan tá a sọ yìí à ń ṣiṣẹ́. Akọ̀ròyìn ni yín, ẹ lè sọ máa pera yín ní akọ̀ròyìn kẹ́kàn máa sọ kí a má rí irú nǹkan tẹ́ ń ṣe yìí. Ẹ kàn sọ pé akọ̀ròyìn, báwo la ṣe fẹ́ mọ̀ pé akọ̀ròyìn ni? So akọ̀ròyìn ní nísì, ẹ pé lágbájá wá, á sọ tẹnu ẹ, ẹ pé a mọ̀ pé ẹ ń ṣiṣẹ́ tọ̀. Bẹ́ẹ̀ tí ọ̀rọ̀ tí wọ́n sọ jáde tí àríṣẹ́ tí wọ́n ṣe tọ̀. So báwo la ṣe wá fẹ́ mọ̀ pé lóòótọ́ nǹkan tí wọ́n ń ṣe yìí, wọ́n ń ṣiṣẹ́ tọ̀ ni? Because lórí ọ̀rọ̀ nǹkan tẹ́ ẹ sọ yìí nísìn, àwọn tá a rí tí wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀, a mọ̀, gbogbo ayé rí ṣáwọn ṣiṣẹ́ tọ̀. With due respect, Mo gbóṣùbà àràbàǹdẹ̀ fún wọn o, pé àwọn àgbààgbà tiẹ̀ kóra wọn jọ, wọ́n pera wọn ní Afẹ́nifẹ́re, àwọn dẹ̀ fẹ́ ṣe nǹkan báyìí. Ṣé àgbà ló ti dé tí ò jẹ́ kí wọ́n lè ṣiṣẹ́ tọ̀ ọ́ ni? Tó bá jẹ́ pé àgbà ló ti dé, a mọ̀ pé àgbàlagbà tó bá ti débẹ̀, àṣà lè sọ pé kí wọ́n wá gbé àdá kan, gbé ìbọn kan ní àwọn ń ṣe ẹ bẹ́ẹ̀. Àwọn nǹkan kan wà tẹ́yẹ, ìgbésẹ̀ kan wà tá a mọ̀ pé ó yẹ kí wọ́n gbé tá a dẹ̀ rí látìgbà tí wọ́n ti sọ̀rọ̀ náà. Nígbà tí wọ́n ti sọ, ṣé nǹkan yẹn ó ti wá parẹ́? Because àwọn àpèyàn lágbàgbà, tá a bá sọ pé agbẹ́sẹ̀ lé nǹkan yìí, mi gbọ́dọ̀ gbọ́ kí nǹkan yìí ó tún rú mọ́, kò ní rú mọ́, torí àgbà ló pàṣẹ. Pẹ̀lú ẹ̀ náà, pẹ̀lú bí wọ́n ti ṣe gbá ṣàwo kòkò bá ṣàsùn náà nísìn, kí la wá rí, kí la rí sọ ń bẹ̀, kí la rí ṣe ń bẹ̀? Gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá láti rí bí wọ́n ṣe dà yìí. Àwọn àgbààgbà Yorùbá sì wà ń bẹ̀ tá a pè wọ́n ní Afẹ́nifẹ́re. Àwọn ọba Yorùbá, a dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ nú wọn, àwọn kọ̀ọ̀kan nú wọn tí wọ́n ti sọra wọn di ẹrú olóṣèlú. So ṣé iṣẹ́ wo làwọn bàbá wọn yẹn ń ṣe? So ìyẹn ń jẹ́ ká máa wò wípé, ah, kí ló dé? Ṣe bá a ní àgbààgbà, wọ́n ní àgbà kì í wà lọ́jà orí ọmọ tuntun ó wọ́. Àgbà tó bá mọ orí mọ nìyẹn o, tó bá mọ orí ìṣù dáadáa òun nìyẹn, lórí ọmọ tuntun ò ní wọ́ o. Tá àgbà ò bá mọ bí ó ṣe fẹ́ ṣu orí ọmọ tuntun, orí ọmọ á wọ́ o. Òun ni tó ń ṣẹlẹ̀ yìí láàrin lórí ọ̀rọ̀ Afẹ́nifẹ́re lórí ilẹ̀ Yorùbá.
Àwọn èèyàn ní tó bá wá jẹ́ bẹ́ẹ̀, pẹ̀lú gbogbo ohun tá a ti ń rí bọ̀ yìí, ẹ̀ kí ló kúkú dé? Àwọn olóyìnbó máa ń pe kíní kan ní pé scrap, tí tí wàá kó parẹ́, kó má sì ní tó ń jẹ́ pé Afẹ́nifẹ́re kan máa ń bì kan.
kákan Tàbá ní ká parẹ́, àwọn tó rí tó sọ̀rọ̀ yẹn, wọ́n rí i sọ. Ó ṣeé ṣe kákan ká fagilé pé àti ẹ̀fẹ́ mọ́, kí nǹkan yẹn kúrò mẹ́, ká tẹ̀ pa orúkọ yẹn rẹ́, nítorí ìwọ̀nba àbàwọ́n tó ti ní láti lẹ́yìn tó bí bá sì ń kọ̀ǹtínú pé orúkọ yìí náà lá máa jẹ́ lọ. Àmọ́ tá bá tẹ̀ wá scrap ẹ̀, tá a parẹ́, tá a sọ pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́, tá bá tún wá ṣe àkójọpọ̀ míì, àwọn wo ló fẹ́ wà ńbẹ̀? Ṣé àwa tí a wà níbi orúkọ tibí tá a parẹ́ yẹn náà látún wà ní orúkọ míì tá a fẹ́, tá a fẹ́ orúkọ tuntun? Ṣé gbogbo àgbékalẹ̀ wa, ètò wa nígbà náà, ṣé à á ṣe àtúnṣe ẹ̀ ni àbí à ní ṣàtúnṣe ẹ̀? Ṣé ìwà wa, àwọn ọ̀rọ̀ wa tá a ti sọ, tá a ti ṣe àṣìṣe nípa ẹ̀ látẹ̀yìnwá tó fi dà bó ṣe dà, ṣé a ti rẹ́dì láti ṣàtúnṣe ẹ̀ náà? Nítorí àwọn kan máa wò wípé àtẹ̀tẹ̀ parí àti sọ lórúkọ mi, àwọn wo ló tún wà ń bẹ̀? Ṣe pé àwọn bí wọ́n kàn pa orúkọ yẹn rẹ́ náà ni ṣe báwọn kan náà ló sì wà ń bẹ̀? Ẹ̀yin ẹ̀rọ wo ọ̀rọ̀ òṣèlú ní ẹnìkan kò nínú ẹgbẹ́ kan, á bọ́ sínú nǹkan, ó ní nǹkan tó ṣe ń bí o tó fi tún bọ́ sínú ibòmíì. Ṣé nǹkan tó ṣe ń bí yẹn, ṣé kò tún ní ṣe ń bẹ̀ mọ́? Á lè tún kọ̀ntínú ẹ̀. So ìwà kan ṣo yẹn náà la sì máa gbé kiri, la sì máa rotate lọ́ndà orúkọ mi. Ó dà pọ̀rọ̀ mi yẹn yé yín bẹ́ẹ̀ hẹ́n. Ìwà wa yẹn náà ló máa wà ńbẹ̀ ní ọ̀ndà orúkọ mi. Tí mo ṣe ń sọ̀rọ̀ lọ́dọ̀ yín bí nísìn, mo ti lọ sọ̀rọ̀ nílé iṣẹ́ rédíò kan láàárọ̀ ìkí n tó wá sí bíbáyìí. Ṣe bẹ́ẹ̀ mi kan ṣo yìí náà ni ní ọ̀ndà orúkọ Ọ̀tọ̀ọ̀tọ̀, iléeṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀.
ọ̀tọ̀ọ̀tọ̀.
So that is why tó jẹ́ pé ó yẹ kí àwọn bàbá bàbá kí wọ́n ṣe àtúnṣe. Oníkùn ló mọ̀ọ́kà, ẹni burú mọ̀, ẹni tí ó wì fún ló ń wá.
Wá.
So bẹ́ẹ̀ bá ṣe àṣìṣe kan, tẹ́yàn mọ̀ pé àṣìṣe yìí, nǹkan tí wọ́n ń tọ́ka sí yìí lóòótọ́ ni mo ṣe, kéèyàn ṣe àtúnṣe níbẹ̀ ni. So tí wọ́n bá tẹ̀ wá scrap yẹn, tí wọ́n pa orúkọ yẹn rẹ́, tí wọ́n wá bọ́ síta ọ̀, tí wọ́n sì lo orúkọ yẹn náà, kátẹ̀ pé orúkọ yẹn náà wọ́n bá sì lò, kí a rí i pé ìwà yàtọ̀, ìṣe yàtọ̀.
Tí wàá lè ṣe é ṣe?
Ó ṣeé ṣe náà.
Kò sí nǹkan tí yóò ṣe é ṣe. Ẹ sọ fún mi nísìnyí pé, ah, bàbá, ẹ ṣe nǹkan yìí, ó kù díẹ̀ káàtó, bẹ́ẹ̀ ilẹ̀ bá ṣe ṣe, báyìí ilẹ̀ bá ṣe ṣe. Mo dẹ̀ mi ì lórí torí pé gírímọ̀ǹkà yìí pé báwo ló ṣe máa sọ pé mo ṣe ṣe nǹkan báyìí. Mo wá ṣe àtúnṣe, gbogbo èèyàn rí i wípé mo ṣe àtúnṣe. Èyí tí mo ti ṣe yẹn, ẹ máa gbàgbé ẹ ni. Àṣìṣe yẹn ń ṣe lẹ́ máa gbàgbé ẹ gbà báyìí wọ́n ti ṣe àtúnṣe lórí nǹkan tí a sọ fún wọn. Wọ́n ní ọgbọ́n ọlọ́gbọ́n ni kì í jẹ́ ká pe àgbà ń wèrè.
Pé àgbà ní wèrè. Yorùbá sì tún parí ẹ̀, wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ Ifẹ̀.
Ṣe bó òwe ni àgbàgbọ́n la dálẹ̀ ẹ̀fẹ̀. So ọ̀rọ̀ nìyẹn, ọ̀rọ̀ gidi ni. Lóhun tí wọ́n kátẹ̀ porúkọ yẹn náà wọ́n bá ṣe lò bẹ́ẹ̀, tí ìwà àti ìṣe tó bá yàtọ̀, ẹ rí i pé àpọ́nlé yẹn á padà gradually.
Ṣùgbọ́n ṣáà máa wò pé tí orúkọ yẹn bá sì wà ńbẹ̀, ṣùgbọ́n tí wọ́n ní kán ṣe àwọn àtúnṣe yẹn, lọ́pọ̀ ọgbà kì í tán lọ́kàn àwọn èèyàn. Wọ́n ní kinní kan tíntín lábẹ́ kinní kan ní wọ́n ní àwọn ará bíi torí tẹ́ bá wọ àwọn iléeṣẹ́ míì, táwọn àbàwọ́n kan bá dé, wọ́n á rebrand.
Tí wọ́n bá ti gbọ́rúkọ yẹn. Yes, bẹ́ẹ̀ ni.
Ìgbà míì wọ́n lè yí orúkọ iléeṣẹ́ padà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló tún jẹ́ orúkọ yẹn.
Ó ń ṣẹlẹ̀ táwọn èèyàn ò ní mọ̀ pé àwọn ló tún ń jẹ́ orúkọ kan mọ́, wọ́n dẹ̀ tún máa wà nígboro.
Ọgbọ́n tí ó dáa ni, ọgbọ́n àtúnṣe tó dáa ni, tó dùn, tó sì dáa. Ṣẹ́rí, kò sẹ́ni tí kìí ṣe mistake. Kò sí. Ìwé mi kan sọ bẹ́ẹ̀, ó ní everybody ló ń ṣe mistake, àmọ́ àwọn tó bá gbọ́n, wọ́n máa hide àṣìṣe wọn, wọn ò ní jẹ́ kó hàn síta tí wọ́n á fi ṣe àtúnṣe. Tí àṣìṣe èèyàn bá ti lè hàn síta, problem ni, reputation ni. If you don't guide it with your life, it's a problem. Ẹ ti understand me say you always guide it with your life, that reputation. Tó bá ti lè ní àbàwọ́n kínkínní báyìí, problem ni.
Kínkín
So irú ìtẹ́ ẹ sọ yẹn, lóòótọ́ ni ó dùn tí wọ́n bá rebrand, tí wọ́n bá pé bóyá orúkọ yẹn a kàn lè change nǹkan kan kékeré ń bẹ̀, lórúkọ yẹn kàn máa fi yàtọ̀. Àmọ́ èyí tó jẹ́ pàtàkì jù náà ni pé ìwà, ìṣe kó yàtọ̀, kó yàtọ̀ ni. Tàbí ìṣe yẹn tó bá yàtọ̀, ìjẹ́ ìsọ yẹn gan, àwọn ìpín ọ̀tẹ̀ ṣèjì orúkọ, tó bá rí pé product wọn yẹn, ó ti wà, ó ti improve, wọ́n ní kí ní ìtajà ló pé kò dáa tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Èmi tí mo ti mọ̀ pé kò dáa tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mi bá ti màá sọ fún yín pé wọ́n ti yàtọ̀ o. Ẹ bá rí kíní nǹkan tí wọ́n tún ń ṣe nísìnyí, ó wá wà òkè gan. So gradually àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí change. Wọ́n rí pé wọ́n ìwà ìṣe ó yàtọ̀, wọ́n á rí pé kò ní sí problem lórí ẹ̀.
padà sọ́dọ̀ wọn. Ó dáa, pẹ̀lú ibi tí ìran Yorùbá dé lónìí àti ọ̀rọ̀ ẹlẹ́gbẹ́jẹgbẹ́ oríṣiríṣi tí oníkálukú ń gbé jáde àti eléyìí tí wọ́n ti ń gbé jáde látẹ̀yìnwá títí di àsìkò yìí, ẹ fún wa lámọ̀ràn ká máa fìyẹn ṣe lọ.
Ju gbogbo ẹ̀ náà lọ, ṣe rí bí mo ṣe wà yìí náà nísìnyí, èmi náà lè dìde kí n wí pé mo dá nǹkan kan lẹ̀ pé nítorí pé èmi náà fẹ́ gbé mọ́, kí ni èròǹgbà mi tí mo fi dá sílẹ̀, àgbékalẹ̀ mi yẹn, kí ni èròǹgbà, kí ni mo ní lọ́kàn tí mo fi gbé kalẹ̀?
Ẹgbẹ́ afẹ́ra ẹni fún mi fẹ́ gbé lẹ̀.
Ìyẹn ló ṣe kókó jù ń bẹ̀. So àdá ẹgbẹ́ gbálẹ̀, àdá àwòlẹ̀, àdá kòkó lẹ̀, bàbá ìṣàsùn, tí ó jẹ́ pé èròǹgbà wa ńgbà bá fẹ́ dá lẹ̀ náà ni pé ká lè rí nǹkan jẹ, ká lè tan àwọn èèyàn jẹ, ká lè jẹ́ kí wọ́n rò pé èèyàn dáadáa ni wá, ká lè máa extortion, ká máa ìrẹ́jẹ, ká máa fọgbọ́n tan àwọn èèyàn jẹ, ká máa fi gba oríyìn. Tí kì bá ṣe ìyẹn la bá ní lọ́kàn, kí ló wà níbẹ̀ tí gbogbo wa ò lè papọ̀ láti dá ẹgbẹ́ kan sílẹ̀ gbòógì tí ó kó gbogbo wa pọ̀? Àmọ́ ṣá, àti nǹkan tí mo sọ yìí náà ni ó fà á tí kò tí ò jẹ́ pé oníkálukú kan máa ọlọ́wọ́ kan máa yọ ọwọ́ ni, nígbà jẹ́ pé èròǹgbà wa ò papọ̀, ọ̀tọ̀ lè èròǹgbà kálukú. So ìran Yorùbá, ìmọ̀ràn tèmi lè gbà wá ò ní pé ká fìmọ̀ ṣọ̀kan, ká fìmọ̀ ṣọ̀kan, ká má sọ̀ra wa di ọmọ ọwọ́ kó máa yọ òṣùṣù ọwọ́ ní ká ṣera wa. Tá a bá ṣera wa lóṣùṣù ọwọ́, ẹ rí i pé nǹkan yẹn ó máa ní ìlọsíwájú, á dẹ̀ ní ìyọrísí rere.
Tọ́ ẹ ṣeun o, Olóyè Yunus Odùṣínà, máa fẹ́ kí ẹ dárúkọ yín fáwọn èèyàn, kẹ́ ẹ kí wọn, kẹ́ ẹ sì pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín.
Ètò orúkọ mi náà lẹ ti dá yẹn, nítorí bẹ́ẹ̀ ṣe dá yẹn náà àwọn èèyàn ti gbọ́. Gẹ́gẹ́ bí bàbá wa Bẹ́mbẹ́yẹ́kẹ́ bí wọ́n ṣe sọ, Mo máa ń sábà pè yín ní bàbá wa.
ọmọ yìí wá.
Orúkọ tèmi náà ni Olóyè Odùṣínà Yunus Ìdòwú, tí mo jẹ́ amúlùúdùn gbogbo ìlú Lábàìwá ní Ìtòkò Tuntun ní Abẹ́òkúta níbí báyìí. Nọ́mbà ìbánisọ̀rọ̀ mi náà ni 08034275939. Lẹ́ẹ̀kan sí, 08034275939. Mo kí iléeṣẹ́ Bẹ́mbẹ́yẹ́kẹ́ kú àgbélárugẹ àti ìfẹ́ ọmọnìyàn ṣe ní orí ìkànnì wọn.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ó dẹ̀ kí gbogbo olólùfẹ́ Bẹ́mbẹ́yẹ́kẹ́, torí ẹni tó bá fẹ́ ni náà ní wò kàn ní ẹni, gẹ́gẹ́ bí bàbá wa Bẹ́mbẹ́yẹ́kẹ́ ṣe máa ń sọ. Ẹ ṣé púpọ̀ o, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ wá kò ní di.
Àmín.
Àwọn gbogbo àwọn fans tí wọ́n ń ṣe ìrànwọ́ tí wọ́n máa ẹgbà eléyìí, ẹgbẹ́ eléyìí, ẹgbẹ́ eléyìí, tó àpò ṣàṣàmùrà kì í gbẹ o, àpò yín ò ní gbẹ fowó láéláé. Ẹ ṣé púpọ̀.
Àmín. Tọ́ ẹ ṣeun ṣeun o. Èmi á máa wí pé tẹnitẹni tàkísà ń tààtàn, ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni,
kì í wò kàn ní ẹni.
Ìfẹ́ tẹ́ ẹ ní sí wa, àmọ́ rírì ẹ̀tẹ́ fi ń wò kàn nìyí. Ẹ subscribe bó bá jẹ́ gbà àkọ́kọ́ lẹ ṣẹ̀ ń wò wá. Ẹ lọ sí comment section, ẹ jẹ́ ká mọ èrò yín, kẹ́ ẹ sì tún share fídíò yìí fáwọn ẹlòmíì. Ó ṣe pàtàkì bẹ́ẹ̀. Àwọn iléeṣẹ́ tí wọ́n bá wa dòwò pọ̀, àmọ́ rírì yín o. Bẹ̀rẹ̀ látòrí Alisnad Homes and Properties, ATJ Textiles, Dfash Express Logistics, Alani Nightingale. Ẹ ṣeun o, yóò máa ju wa ṣe láṣẹ Èdùmàrè. Àwa ní sọnù á tó sọnù, àní fàkà kan jẹ̀kọ́ òsì ní jẹ́ bẹ́ẹ̀, kò ní talé wa lọ́ọ̀dẹ kó wá. Ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Òní lónìí ń jẹun ó gbowó mi o. Ẹni máa kú ìyẹn pàdé ẹni máa sin. Ọba dúró dé mi, ọ̀jẹ̀ ń bọ̀ sọ mi o. Òtútù yìí mú ẹ bá mi wáyà mi lọ. Ọ̀rọ̀ yìí ń bẹ́ mi, ta ló fa buké lóyún? Abuké wádìí ẹ̀yìn ó di sáyà gẹ́ngẹ́. Ṣòkòtò tí ń ṣiṣẹ́ àrán oko ní ń gbé. Kọ́dákọ́dà ìpalámọ̀là oko. Kí lalákọ̀wé ń ṣe ní kóòtù ọ̀dẹ wò? Máa yọ̀wọ́ lọ́rọ̀ mi o. Bàbá máa yọ̀wọ́ lọ́rọ̀ mi o. Dàkún máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi o. Dàkún máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi o.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, dúfè, beddings, wedding gown, bangles, curtain, táì ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Bembeyeke TV, Ìkànnì yìí lóyìn ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì yìí lóyìn ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí. Ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì yìí lóyìn tẹ subscribe yẹn. Ó gbafẹ́, ó gbààyè, máa follow òun ni ẹ máa wò. Ó yá, sọ pé ó ti lọ. Bembeyeke TV. Lẹ́tí máa rí bẹ́bẹ́ ìkànnì yìí tó ń lọ lọ́wọ́ ayé. Daniel Sayọ̀mídé mo ní òun ni ẹ máa wò.